Tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà síkànnì Ọpẹ́yẹmí Onítàn TV lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe ti lọ, mo ti lọ, mo ti dé. Ẹ Alárìnká of YouTube one, mo ti dé. Lápàǹpà lélẹ́yìí. Ǹjẹ́ ẹ̀yin tí o Lápàǹpà, ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú Lápàǹpà? Àwọn wo lẹ fẹ́ràn nínú Lápàǹpà? Ṣé Tókẹ́ Gíwá lẹ fẹ́ràn jù nínú Lápàǹpà ni àbí Ṣẹ́gbowẹ̀? Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Ẹ lónìí, eléyìí tí mo fẹ́ ká jọ gbéyẹ̀wò, tí ẹ bá tí wò Lápàǹpà, ẹ lọ báyìí, ẹ tara ṣàṣà lọ sí orí Àpáta TV Plus, ibẹ̀ lẹ ti máa rí Lápàǹpà wò. Bẹ́ẹ̀ ni, eré tó máa kọ́ yín lọ́gbọ́n ni. Tó bá jẹ́ pé ẹ wò pé ṣó yẹ kẹ́ ẹ wà àbí kẹ́ ẹ má, ẹ tètè lọ wò báyìí kó tó di wípé kí ni kan tó sọ wípé wọ́n máa delete ẹ̀. Wọ́n delete ẹ̀, mò ń ṣeré ni. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, Lápàǹpà jẹ́ eré àgbéléwò tí ẹ máa gbádùn, tí ẹ máa fẹ́ràn. Gíwá, Tókẹ́ Gíwá ni ó kọ́, ọmọ wa ni lady tó ṣe Lápàǹpà yẹn, òun ló máa jẹ́ bẹ́ẹ̀, torí mi rí mẹ́ni tó ń jẹ́ Tókẹ́ Gíwá, àmọ́ ó gbìyànjú. Kí ni ó wá ṣẹlẹ̀ nínú Lápàǹpà? Ẹ̀yin Tọpẹ́yẹmí, ṣé ó ṣeé ṣe ṣá àbí kò ṣeé ṣe tó jẹ́ ìyá tó bíyàn nínú ẹ̀ kó fẹ́ hùwà irú ìwà tí mummy wa Péjú Ògúnmọ́lá fẹ́ ṣe, tó fẹ́ ṣe fún ọmọ wọn nínú Lápàǹpà yìí? Ẹ̀yin tèmi, fún ẹ̀yin tí ẹ bá mọ àwọn tí ó kópa nínú ẹ̀, nínú wọn ni Rónkẹ́ Odùsànyà, àwọn ni wọ́n ṣe ọmọ yìí, mummy wa Péjú Ògúnmọ́lá. Inú wọn lápá wà. Apá, ó yẹ kẹ́ ti mọ ẹ̀rọ tàpá máa ń sábà ṣe, á máa ṣe bí kí tí wọ́n máa ṣe dẹ́rẹ́bà. Bẹ́ẹ̀ ni, Tókẹ́ Gíwá, òun ló máa jẹ́ Lápàǹpà. Ṣẹ́gbọ̀wẹ̀, òun ló jẹ ìyàwó Lápá, ló ṣe ọkọ àfẹ́sọ́nà Lápàǹpà. Ẹ̀yin Tọpẹ́yẹmí, kí wàá ní ìyá yìí ń wá kiri, ìyẹn mummy wa Péjú Ògúnmọ́lá, nínú eré àgbéléwò Lápàǹpà, tó jẹ́ wípé anybody tí wọ́n bá ti fẹ́ gbómi fún báyìí, ó bá mú mi, omi ó máa pa ẹ́ lórí ni o. Ọmọ Lápàǹpà yìí, ìyẹn Tókẹ́ Gíwá, ìyẹn ọmọ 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 mi Péjú Ògúnmọ́lá, sọ wípé ó gbọ́dọ̀ mú mi yẹn, ó gbọ́dọ̀ mú mi yẹn. Kí ló dé? Ìyá máa ń sọ pé ìwọ ọmọ yìí, kí ló dé tó ń dí mi lọ́wọ́ ẹ? Kí ló wáá ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin tèmi, ìròyìn tó àmójúbà, tẹ́ bá tí wò, ẹ lọ wò ó. Fún àwa tí a ti wò ó, kí ni ẹ̀kọ́ tẹ̀yin rí kọ́? Kí ni nǹkan tí ẹ lérò wípé ó ṣẹlẹ̀? Ṣó yẹ kí eré àgbéléwò yìí kó ní apá kejì àbí kò yẹ kó ní? Torí wípé kò tiẹ̀ ní apá kejì, àmọ́ àwa máa kọ apá kejì sí, torí wípé ẹ review làwa ń ṣe, kí ẹ lè ṣe kí ni, kẹ́ lè bá wa wò, kẹ́yìn náà lè gbọ́ nǹkan tí a kọ́ ń bẹ̀. Ẹ̀yin tèmi, nǹkan tèmi kọ́ ń bẹ̀, ó ṣe kinní díẹ̀, àmọ́ eré àgbéléwò tẹ́ lè wò ni. Ṣé kí ìyá sọ wípé òun fẹ́ pa ọmọ, á máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí náà, torí pé àwọn ní ìyá mi ẹlẹ́yẹ, ìyá mi, àwọn arógbá aṣọ má balẹ̀. Mo kí yín, mo jùrù o. Ọmọdé ni mí, ẹ̀jẹ̀ ayé ó yẹ mí o. Mo kí yín o, mo yìn yín o. Tó yín ṣe kí ni mi tó yín dá lẹ́jọ́, mi tó yín béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ o. Ẹ̀yin tèmi, ìyẹn lèmi rí. Tẹ́ bá fẹ́, tẹ́ bá ti wò káàkiri tí ẹ rí eré àgbéléwò tẹ́ fẹ́ wò, tẹ́ wá ń wò bóyá ṣé kẹ́ tẹ Lápàǹpà kẹ́ wò àbí kẹ́ má wò, torí wípé 1 hour 13 minutes kò ń ṣe kékeré, pé kẹ́ má dẹ̀ waste data yín, ẹ lè wo Lápàǹpà tí ẹ bá ti wo gbogbo eré àgbéléwò tẹ́ kẹ́ wò, tí ẹ wá rí eré àgbéléwò wò. Lápàǹpà worth your time. Ẹ ní regret, you won't hate, you won't dislike yourself for clicking on it. To be honest with you, I am honest with you. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ mi, ó ti fẹ́ máa lọ nìyẹn, àmọ́ ẹ jẹ́ ń rate wọn, máa fún ọ ní 7 over 10. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo rate eré àgbéléwò yìí nìyẹn, wọ́n gba 7 nínú 10. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ibi tí ẹ ti ń rówó ra data, owó náà ò ní wọ́n yín o. Ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò. Ire lójú owó, ire lójú yín máa máa rí ní gbogbo ìgbà. Ẹ ṣẹ̀dẹ̀ ń gbádùn àwọn fọ́nrán tí mo máa fi hàn yín. Tí ẹ bá ń wò wípé ibo leléyìí, ìlú wo leléyìí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section, tó jẹ́ wípé ẹ máa máa já yín sí ibi tí mo ti ń rí àwọn fọ́nrán wọ̀nyí. Ẹ̀yin Tọpẹ́yẹmí, mo ti fẹ́ máa lọ nìyẹn. Ó ní ṣókí báyìí lọ́bẹ̀ oge, tó bá ti ṣe kíni, tó bá ti pọ̀ jù, kò ní make sense. Ẹ̀yin Tọpẹ́yẹmí, mo ti fẹ́ máa lọ nìyẹn. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ó ṣe kí nìyẹn, ó dàbọ̀. Ẹ lọ wo Lápàǹpà mí dòdò.